Bí agbọ́n ṣe lóró tó, oúnjẹ ni fún aláǹgbá. Ẹ káàbọ̀ sórí ètò Bẹ̀bẹ̀ ń lọ.
Ọwọ́ méjì fẹ́yàn kan, ìwọ lọ́la yìí wọ́n là wá.
Orúkọ tèmi ni Lánrè Tẹríba.
Jáfẹ̀yìntì kágbádùn Múyìwá Adémọ́lá, Mr Authentic.
Kò sí nǹkan tó fẹ́ ṣe. Àwa gan ṣe bí wèrè, àwa gan fúnra ti di wèrè.
Mo jẹ́ ọmọ bíbí ìlú Abẹ́òkúta.
Ìdílé Bravo.
Orúkọ mi ni Dáfídì Bámidélé Odùlé.
Ohun àkọ́kọ́, kéèyàn gbé ilé yẹn lé Ọlọ́run lọ́wọ́.
Ṣẹ́yìn ni Táíwò ni àbẹ́yìn Kẹ́hìndé?
Èmi ni Táíwò Àdìgbòdù.
Ilé ayé tá a wà ń bẹ̀ yìí, ó fún bẹ́ẹ̀ tún ni ilé ayé tá a wà ń bẹ̀ yìí, ó tún fẹ̀.
Kí ni best subject ìyàwó yín nígbà tán wà ní JSS 3?
Amen.
Amen.